Ti buwọ́lu bílíọ̀nù 18 owó fún àwọn ẹbí ikọ̀ ọmọ ogun tó pàdánù ẹ̀mí wọn. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lórí ìlànà òfin ti jọ ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ láti fikùn lukùn lórí ìṣàtúnṣe ẹ̀ka ìdájọ́. Ẹ káalẹ́, ẹ kú àtàárọ̀, Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ẹ gbọ́ àwọn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ ti buwọ́lu owó bílíọ̀nù 18, ìyẹn ₦18 billion, fún àwọn ẹbí ikọ̀ ọmọ ogun tó pàdánù ẹ̀mí wọn nígbà tí wọ́n ń sin orílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ló sọ èyí di mímọ̀ níbi ìfilọ́lẹ̀ àyájọ́ ọjọ́ ìrántí àwọn ológun tó pàdánù ẹ̀mí wọn lójú ìjà tọdún 2024 àti sísà àmì ìdánimọ̀ fún àwọn ikọ̀ ọmọ ogun yìí pẹ̀lú owó ìtanràn. Kò yẹ ó jẹ́ tuntun, bẹ́ẹ̀ náà ni kò yẹ kí a yiri ọ̀rọ̀ yìí wò wípé bí ọ̀dẹ̀ ò dùn bí ìgbẹ́ nílùú rí, àti wípé kò sí ọmọ tálákà tí yóò ròde ẹmu. Bí ààbò tó péye ò bá sí lágbègbè wa, láàrin ìlú àti lórílẹ̀‐èdè lápapọ̀, omi àlàáfíà orílẹ̀‐èdè amẹ́rí, bẹ́ẹ̀ náà ni àgbéga àti ìdàgbàsókè ìlú ò ní ṣẹnu re. Àbálájọ tó fi jẹ́ wípé ṣíṣe àtúnṣe ètò ààbò tó péye lórílẹ̀‐èdè yìí jẹ́ nǹkan gbòógì tó mumi láyà àwọn ìjọba, léyìí tó sì gbà kí wọ́n rí sí i lóní kíámọ́sá. Nígbà tí ọ̀gá àgbà fún olùgbèjà ìránṣẹ́ General Christopher Musa ń gba mínísítà fún olùgbèjà ìlàlejò, ìyẹn mínísítà Mohammed Badaru Abubakar, ń ló ti ṣe ìlérí wípé àwọn ikọ̀ ọmọ ogun yóò sa gbogbo agbára wọn láti jẹ́ kí ìṣèjọba àwarawa tó jẹ́ ti alágbádá ó dúró digbidigbi, lẹ́yìn tí wọ́n á sì rí wípé àwọn dáàbòbò orílẹ̀-èdè yìí kí àlàáfíà lè jọba. Akọ̀ròyìn wa Ismail Musa lóníròyìn tó bá wọn wà níbẹ̀. Àpéwò tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn alágbàwí nípa ètò ìdájọ́ ilẹ̀ yìí ní bí wọ́n ṣe ṣe ìmúkúrò fún ìdájọ́ kí ìdájọ́ tó bá dá lórí ìdájọ́ àbí ìjìyà ikú lórílẹ̀ èdè Nàìjíríà. Àwọn amòfin kọ̀ọ̀kan lórílẹ̀‐èdè yìí àti orílẹ̀‐èdè ibòmíràn tí jọ ń fikùn lukùn, tí wọ́n sì ní ìgbàgbọ́ wípé ìṣàtúnṣe ẹ̀ka ìdájọ́ yìí gba rírò tí í ṣe ọbẹ̀ gbẹ̀gìrì, léyìí tí ó mú ipa pàtàkì ìfẹsẹ̀múlẹ̀ tó jìmì bá ètò ìdájọ́ wa lórílẹ̀ èdè Nàìjíríà. Délé Àtúnbí ló jábọ̀ ìròyìn. Ṣíṣe ohun tó tọ́ àti ohun tó yẹ, pàápàá jùlọ àwọn agbègbè tó ń ṣe àgbélárugẹ bíi ọjọ́ ọ̀la ìdìbò ó ṣe ní òṣènímẹ́rí, jẹ́ ọ̀nà kan gbòógì láti lè mú kí ẹsẹ̀ òṣèlú àwarawa ó jinlẹ̀ dáadáa lórílẹ̀‐èdè yìí. Kókó ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ kan gbòógì tí àwọn ẹni tí ọ̀rọ̀ kàn ṣe àgbéyẹ̀wò rẹ̀ níbi ìfikùnlukùn àpérò kan tó wáyé lólú ìlú Nàìjíríà, Àbújá. Timothy Yusuf ló jábọ̀ ìròyìn. Ẹgbẹ̀rún lọ́nà 20 tó jẹ́ àpò àgbàdo 50 kg ni wọ́n ti pín fún àwọn àgbẹ̀ ní èyí tó forúkọ sílẹ̀ jákèjádò ìpínlẹ̀ Kwara látàrí àdéhùn tí ìjọba àpapọ̀ ṣe láti fi ràn wọ́n lọ́wọ́ nípa rúgúdù tí owó ìrànwọ́ epo bẹntiró dá sílẹ̀. Ẹ̀bùn Olúwa Adélẹ́sì tó jẹ́ alága ìgbìmọ̀ pínpín àwọn nǹkan amáyédẹrùn ní ìpínlẹ̀ yìí sọ wípé 7,000 péré ni àwọn tí ó jàǹfààní nǹkan amáyédẹrùn yìí san fún odindi àpò àgbàdo 50 kg, léyìí tí ìjọba ìpínlẹ̀ wọn forí fa ìdá 52, ìyẹn 48% owó tí wọ́n á san fún ìjọba àpapọ̀. Ahmad Fúlàní ni ó jábọ̀ ìròyìn yìí. Níbí ni a ti máa dánu dúró fún ti ìròyìn fún tají alẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa lójú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti YouTube NTA Ìjẹ̀bú Òde. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.